Àṣírí ayé ń bẹ nínú Alukoran. Mo ka Quran, mo dẹ̀ tún kà túmọ̀ ẹ̀. Mo ti ka Riyadu Sọ́lìhínà, mo ti ka Muktasiru Suratu Rasul, mo ti ka Adonia. Àti kékeré ló ti bí mi sínú kéwú. Kò sí nǹkan kan tó máa ń bà mí lẹ́rù nínú ayé yìí. Àmọ́ o, àwọn nǹkan tí ojú mi rí nílé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Sheikh, ó ń dẹ́rù bà mí.
Kí ló rí?
Mo rí aláyùnbẹ́rẹ́ tó gbé kódẹ̀ àánú. Mo rí mọ́nàmọ́ná tó gbé ọmọ àwọn pọ̀n. Mo réjòlá nínú jígí. Mo rí ìyàwó mi níta jígí. Sheikh, ọjọ́ kan mo ṣe tajud. Nígbà tí mo parí tajud, mo bá bọ́ síta. Mo bẹ̀rẹ̀ sí ní máa ka kiri sírò káàkiri gbogbo ilé. Kò pẹ́, mo gbọ́ ariwo láti yàrá ìyàwó mi tó dàbẹ̀ ni wípé kìnìún àti àṣà ń jà. Kò tún pẹ́ náà, mo gbọ́ gbígbó bí ajá.
Nígbà tí gbogbo eléyìí wá ń ṣẹlẹ̀, kí ni Ibrahim ń ṣe?
Ibrahim ti sùn fọnfọn.
Showing now on Premium TV.
Adekaz